Am and she go to Gbobi. For that Gbobi sef, na miracle dey do there, to extend all the nurses come dey drag am. "Bring this woman to my ward, bring this woman to my ward," because any ward e enter, under 3 days all the patients there will be discharged. They go drag am to another ward. Or the time wey dem discharge my mama, the doctor that discharge him, that doctor have problem, because not know that they have planned that they will not discharge the woman, they will let her remain there. But what I'm saying is this: the first time I hear about blood bank,
Ìgbà tí wọ́n kọ́kọ́ gbọ́ pé wọ́n fi ẹ̀jẹ̀ pamọ́,
blood bank, ilé ìfẹ̀jẹ̀pamọ́sí, I surprise say, "Hey, they have blood bank physically."
blood bank, ilé ìfẹ̀jẹ̀ pamọ́ sí, wípé wọ́n fi ẹ̀jẹ̀ pamọ́ síbì kan.
The only place I know there's blood bank is spiritual world.
Ibi tí mo ti mọ̀ pé a ti ń fi ẹ̀jẹ̀ pamọ́ sí ni nínú ẹ̀mí.
Spiritual world, every local government in the demonic world must have blood bank.
Gbogbo ìjọba ìbílẹ̀ nínú ayé ẹ̀mí náà máa ń ní blood bank yìí.
In the spiritual world, there are some transactions you don't pay cash, you pay blood.
Àwọn kankan wà nínú ẹ̀mí tó jẹ́ wípé a kì í fi owó rà, ṣùgbọ́n ẹ̀jẹ̀ náà máa fi sanwó.
Blood is like cash in the spiritual world.
Ẹ̀jẹ̀ ní owó tó ń ná níbẹ̀. Ẹ̀jẹ̀ lówó tó ń ná níbẹ̀.
There are some country there in spiritual world you don't pay money.
Àwọn orílẹ̀-èdè kan wà nínú ẹ̀mí jẹ́ pé
It's either you pay blood or you pay glory.
ẹ̀jẹ̀ tàbí ògo náà máa ń lò.
Ta ẹ̀jẹ̀ tàbí ta ògo. Ra ẹ̀jẹ̀ tàbí ra ògo transaction. So when I now hear about blood bank, blood bank, so they have it here on earth too.
Nígbà tí mo wá gbọ́ blood bank, ibi tó ń fẹ̀jẹ̀ pamọ́ sí,
You don't know. You don't know they have it on earth.
mi mọ̀ pé ń lò ní lórí alẹ́.
So one day this general hospital, one of our member want to born.
Ìgbà tí mo wá dé general, ẹnìkan wá fẹ́ bímọ, donate blood.
They say he must donate blood. Make he go call him husband.
Wọ́n wá ní kí wọ́n wá mú ẹ̀jẹ̀ sílẹ̀.
I say, "Ha! Okay, I now say, let's go to the blood bank they have there.
Mo ní ẹ jẹ́ ká lọ síbi tó ń fi ẹ̀jẹ̀.
When we now get there, I now discover the four people I met there, they are not human beings.
Ìgbà tá a wá débẹ̀,
All of them have horns in their mouth.
gbogbo àwọn tí mo bá níbẹ̀
Ìwo come out from their mouth like this. And they say that is the straw. Ah. So after putting blood in the hospital, say your wife won't born pikin, the man has become the
agent.
proper. You see, that's why I say many things. If I say it, you will misbehave outside. But they will tell you, they will ask you, "Who tell you that nonsense?" If you mention my name, they will say that woman is crazy.
Wọ́n wá bí ta ló sọ fún ẹ wá ní pé
Because they are not here to hear full explanation.
nítorí pé wọ́n sinmi láti gbọ́ àlàyé.
That's why I keep my mouth shut at times. We are going to pray.
Màá gbàdúrà.
Especially you men that they used to tell you to go and bring your blood before your wife born.
Pàápàá jùlọ àwọn tí wọ́n sọ pé àwọn ọkùnrin náà sọ pé ká alọ́ mẹ́jẹ̀ wá kí ìyàwó wa tó bímọ.
Huh? Sperm donation. Where? Excuse me, stop joking. Oh. Sperm donation.
They are bill.
You don't do, you don't do. Ah.
No wonder tó. No wonder.
So people are donating sperm now. That means no more secret. All those things I'm calling secret is no more secret. You see now? And you are happy.
Nǹkan tí mo ń pè láṣìírí kò sáṣìírí mẹ́mọ́.
"Mommy, I want a born baby." I pity your unborn baby.
Mo fẹ́ bímọ. Àánú àwọn tó tí ìbí ó ṣe mí.
Ọmọ ẹ tó ti bí yẹn, àánú wọn ṣe mí.
Wọ́n ṣe mí.
Because 40 years ago, it's not easy for doctor to tell people come and donate blood.
Ní bí 40 ọdún sẹ́yìn, kò rọrùn fún dókítà láti sọ fún èèyàn pé kó wá fi ẹ̀jẹ̀ sílẹ̀.
They will be afraid. Now, all those lecture, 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 they deceive you by giving you lecture and training and those things that is spiritual to ordinary common thing.
Gbogbo àwọn ẹ̀kọ́ òdì òdì tó wá ń kọ́ wa yẹn, ẹ tó wá sọ gbogbo nǹkan tí ń dùn ẹ̀mí, á wá sọ di nǹkan lásán, ojú lásán.
Everybody know that they use sperm for ritual.
Gbogbo wa la mọ̀ pé wọ́n máa ń fi
Those money ritual, most of them use their sperm.
oúnjẹ ara ọkùnrin wọ́n máa fi ń ṣe ògùn owó.
And sperm is costly more than red blood.
Ẹ wo ẹ̀kọ́ ara ọkùnrin yìí.
In the kingdom of darkness, we call it white quality blood. Kingdom of darkness, we call it white quality blood. And a drop of sperm can produce the glory of fourth generation. A drop of sperm.
Sperm ẹyọ kan Ó lè ṣe ògo, ó lè ṣe iṣẹ́ ògo ìran mẹ́rin.
If any man that is fornicate, used to fornicate, check before of his child will prosper, that child will struggle, because if you sell a drop of your sperm in sexual intercourse to an agent of marine, fourth of your generation will not prosper.
Ẹnikẹ́ni tó bá ṣàgbèrè, ẹni tó bá máa ń ṣàgbèrè, yẹ̀wò kí ọmọ rẹ̀ kan tó gbọ́kàn. Tó bá ti ta ẹ̀kọ́ ara rẹ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin,
Which is affecting many of us here, and we are making us about range.
Ògo ìran mẹ́rin ló ti tà dànù. A dẹ̀ wà níbí gbogbo wa à ń pariwo àjẹ́ àjẹ́.
Oh, let us pray. Every demonic blood bank
Gbogbo ilé ìfẹ̀jẹ̀ sí òkùnkùn
that is waiting to take my blood,
èyí tó ń dúró láti gba ẹ̀jẹ̀ mi,
I break by thunder.
mo fọ́ pẹ̀lú àrá.
I destroy by thunder.
Àrá Ọlọ́run yá fọ́ wọn palẹ̀.
I pollute those blood in those bank with the blood of Jesus.
Ó pa gbogbo ẹ̀jẹ̀ náà rẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi.
Open your mouth and pray. Every demonic blood bank, I pollute those blood with the blood of Jesus Christ. I turn it to poison. I turn it to poison. I turn it to poison in my territory, in my village, in my locality. I turn it to blood of Jesus. I turn it to blood of Jesus. In the name of Jesus, I destroy it. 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 In Jesus' mighty name we pray. A louder amen. Let's go into prayer. Please don't be in haste.
Ẹ jẹ́ a gbàdúrà, ẹ má jẹ́ àkánjú.
Revelation 5:5 say, then one of the elders said to me, do not weep.
Ìwé Ìfihàn orí 5.
See, the Lion of the tribe of Judah, the root of David, has triumphed. He is able to open the scroll and its seven seals.
Ọ̀kan nínú àwọn àgbà náà sì wí fún mi pé, má ṣe sọkún, kíyèsí, kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò Dáfídì, ti borí láti ṣí ìwé náà àti láti tú èdìdì rẹ̀ méjèèje.
Every covenant and seal
Gbogbo májẹ̀mú àti èdìdì
that puts everyone in Nigeria under slavery
èyí tó fi gbogbo ẹni tó ń bẹ ní Nàìjíríà sínú ìdè,
be broken in the name of Jesus.
ó yá bàjẹ́ báyìí.
The Lion of the tribe of Judah has broken it.
Kìnìún ẹ̀yà Júdà ó ti bàjẹ́.
Oh yeah, be broken, be broken, be broken, be broken.
Ó yá bàjẹ́, bàjẹ́, bàjẹ́.
Lion of Judah, break it. All those seals, all those covenants.
Kìnìún ẹ̀yà Júdà.
Open your mouth and pray. And seal of the Prince of Nigeria over me.
Gbogbo májẹ̀mú àti èdìdì balógun Nàìjíríà lórí mi.
Májẹ̀mú àtẹ̀dìdí
Balógun.
balógun Nàìjíríà lórí mi tọmọtọmọ. Let the Lion of the tribe of Judah break it
Kìnìún ẹ̀yà Júdà ó yá bà wọ́n jẹ́
by the blood of Jesus.
pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi.
Open your mouth and pray. Every seal and covenant of the Prince of Nigeria over